Mo dáhùn.
Ẹ bá fi ẹ mọ̀, ẹ ti bá a káwọn èèyàn náà, ẹ ti bá a dúpẹ́ lọ́wọ́ wọn tọ́, ẹ tún bá a ṣàdúrà fún wọn, ẹ ṣàdúrà fún wọn, ẹ ṣàdúrà fún wọn, torí ojoojúmọ́ náà ń like fídíò yín. Ẹ wá sọ fún ẹnì kan wọn bá ń share fídíò yín, ẹnì kan bá ń share ẹ̀, torí inú ẹ wọ́n wò pé ọmọ kékeré làwọn, ẹ má jà sọ fún ẹ̀yin gẹ́gẹ́ ni ẹ bá sọ pé kán bá yín kán subscribe, kán bá yín subscribe, kán bá yín share ẹ̀, kán bá yín like ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi o, tẹ́ ẹ like fídíò mi. Ẹ wá bá ń ṣe kó dá, ẹ bá ń share rẹ̀.
Ẹ bá ń share rẹ̀, kán pín fáwọn èèyàn.
Ẹ bá ń pín fáwọn èèyàn, kí gbogbo èèyàn máa jàǹfààní rẹ̀ lọ.
Lórí YouTube ni a wà ń bẹ̀, lórí TikTok a wà ń bẹ̀.
Gbogbo ẹ máa ṣe lọ.
Kán share.
Ká bá ń dójú àwọn ẹlẹ́gàn o.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, tẹ́ ẹ kórìíra mi, Ọlọ́run ní kórìíra ẹ̀yin náà o.
Àṣẹ, àṣẹ wà, bàbá.
Àdé Ọlọ́run ṣẹ lérí ẹ̀yin náà.
Àṣẹ wà, bàbá.
Ọmọ yín náà ó yáre.
Àṣẹ, àṣẹ, bàbá.
Gbogbo ibi tẹ́ ẹ bá lẹ́ka sí, ìbànújẹ́ ò ní bọ́ ọmọ yín, kò ní bẹ́yìn náà.
Àṣẹ bàbá. Àṣẹ o.
Kò ní bá wa náà o.
Àmín o, àṣẹ bàbá.
Ẹ ní rí kú ọmọ, àwa náà ò ní rí.
Àṣẹ wà, àṣẹ wà.
Sọ Ọlọ́run pàtàkì, Ọlọ́run máa ṣàbò lérí yín o.
Àmín, àmín, àṣẹ bàbá, àmín o.
Ọlá aláhùlà wà láàkúrátà ilá bìlà bìlà sí.
Àṣẹ bàbá o.